Ní orúkọ Jésù, ẹ̀rí rẹ ò ní bá ọ níbojì. Ilẹ̀kùn àánú máa ṣí fún ọ, ilẹ̀kùn ọlá máa ṣí fún ọ, ilẹ̀kùn ìjẹ́ èèyàn máa ṣí fún ẹ. Wá gbọ́, ègún kan wà tó sáré lórí ìyá rẹ, ègún kan bẹ tó gbìyànjú lórí bàbá rẹ tó sì ṣàṣeyọrí. Tó o bá ṣàmì, tó fi ọ̀rẹ́ ìṣọwọ́ sí àwọn ènìyàn, ègún yẹn ò ní rọ́wọ́ mú lórí rẹ. Mo wí gẹ́gẹ́ bí ọmọ tó ràánú gbà ní orúkọ Jésù, nínú ìran tó ti jáde, bó o ṣe ṣàmì tó fi ọ̀rẹ́ ìṣọwọ́ sí àwọn ènìyàn, o máa rí àánú gbà. Gbọ́ o, àkàbà ògo tó ti ṣẹ́ nínú ìran tó ti jáde, àánú gbèrò padà nítorí rẹ̀. Láti òní lọ, bó o ṣe ṣàmì tó fi ọdẹ ìṣọwọ́ sí àwọn ènìyàn, o máa dìde láyé, o máa rógò rẹ lò, bẹ́ẹ̀ ló máa rí. Wá gbọ́ o, gbogbo ìwọ abiyamọ tó ṣàmì tó fi ọdẹ ìṣọwọ́ sí àwọn ènìyàn, ò ní tanná wo bójú.